A kú òǹgbẹ, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Lórí ọ̀rọ̀ blogger Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àmọ́ kí n tó lọ sórí ẹ̀, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí àwọn blogger tó wá sọra wọn doníbàárà lórí Facebook nínú àwẹ̀ Ramadan. Ẹ̀ẹ́dẹ̀ lọ wáṣẹ́ ṣe. Àwọn fans mọ whatness. Iṣẹ́ owó ẹ̀ ló máa mú wọn mọ́lẹ̀ fún ẹ. Kò dìgbà tó bá tọrọ bárà. Tá a bá rìn láti bí síbí, igba bárà ni lórí àwẹ̀ Ramadan yìí náà ni o. Tá a bá tún súnmọ́ wájú, a tún máa rẹ́lòmíì tó tún máa gbégbá bárà. Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ fúnra yín ní class. Ẹ má bàṣẹ ìjẹ náà. Eléyìí ló pé 4 days tá a ti ń ṣètọrẹ àánú fáwọn èèyàn. Ìṣesí ẹ, ìsọ̀rọ̀ sí ẹ, ìhùwàsí ẹ, ìjẹ́ ọmọlúàbí ẹ ló máa fi pè ẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ gba iye báyìí, ẹ bá mi fáwọn èèyàn ń kan àwẹ̀. Èwo ni kẹ́ wá sọra yín doníbàárà lórí Facebook, ẹ̀yin aṣàlẹ̀ jẹ́ blogger? Lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho tá à ń bá bọ̀, àṣàsí àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ o. Tí ò bá sí àṣàsí àwọn Fúlàní, wọ́n ti ń bú Ìbà Gani Adams tipẹ́. Kò ń ṣọdún 2, kò ń ṣọdún 3, kò ń ṣọdún 4. Tẹ́lẹ̀ ní sùúrù, tẹ́ ń fọgbọ́n àgbà tó. Kò yẹ kẹ́ aláwọ̀ bàbá yìí kọ́ máa speak fún yín. Ẹni táyé ò bá bú kò jẹ́ èèyàn ni o. Ẹ máa dúpẹ́ pórúkọ yín ò parẹ́. Ìbà Gani Adams lọ́tún, Ìbà Gani Adams lósì, ẹ ṣì ń exist ni. Ẹ máa dúpẹ́ fọlọ́wọn ọba, torí pé àwọn tó lóye, tó lọ́gbọ́n, tó dẹ̀ dá tán lẹ́nu, àmọ́ bó ṣe ń lọ. Torí ẹ̀ ni kò ṣe gbẹnurú àwa yìí láti bu yín, láti kàn yín lábùkù, tá a dẹ̀ ní kàn yín lábùkù. Ni mo ṣe pé Alhaji Abass Akande Obesere pé kọjọ kọ́ fún mi nọ́mbà yín. Kò sí nǹkan tí mo fẹ́ bá yín sọ bí kò ṣe lórí ọ̀rọ̀ bàbá yìí lọ tó ń speak fún yín. Ìgbà tí mo pè yín, ẹ gbé call, àmọ́ later ẹ pè padà. Mi ò mọ̀ ìgbà tí máa rí miss call yín. Mo pè yín padà, ẹ lẹ́ ń ṣe meeting lọ́wọ́, tèmi náà dẹ̀ ń gbọ́ ariwo lóòótọ́. Àmọ́ mi fẹ́ máa disturb yín ni mi ṣe pè yín mọ́. Àfi bí mo ṣe tún rí fídíò bàbá yìí lánàá, Chief Dauda tó tún release another video again. Kò sọ̀rọ̀ tí wọ́n sọ tán lórí olóyè Sunday Igboho, kò dẹ̀ sí èébú tí wọ́n bú tán. Bó ṣe ń bú olóyè Sunday Igboho ní 419, bẹ́ẹ̀ ló ń bú wọn lólè láì jalè, láì lu jìbìtì. Àmọ́ mi fẹ́ play ẹ̀, torí tí bá ní kí n play ẹ̀, kò sí bí mo ṣe máa play ẹ̀ tí mi ní fún wọn lésì tí ò dẹ̀ ní tabá bá Gani Adams. Ìbà Gani Adams, ẹ̀ẹ́dẹ̀ kí n ṣe ní àárín fín lọ́dọ̀ mi. Kò dẹ̀ sí nǹkan méjì tí ó bá kí n ṣe pé èdè àwọn Fúlàní tí ń di bàbá yìí. Àgbàlagbà ni wọ́n, ó yẹ kó fi sùúrù tó ni. Kò pọ̀ jù tó bá pẹ̀tù sáwọn èèyàn nínú àṣà àgbàlagbà pé ẹ ní sùúrù, ẹ má bu bá Gani Adams, ààrẹ ògbàbọ̀dé ilẹ̀ Yorùbá. Nǹkan tó yẹ kó máa sọ nìyẹn. Gbogbo èyí tó ń sọ yìí, wọn ò bu ìkún yín o. Ìgbà tí bàbá yìí tún máa bọ̀rọ̀ jẹ́ nínú fídíò yìí náà ni wọ́n ní kò sí èébú tí wọ́n lè bú àwọn tó máa dùn àwọn, pé àwọn ò dẹ̀ ní gbà. Ìyẹn túmọ̀ sí pé àwọn sì máa máa ṣe fídíò lọ. Wàláì, mo wo ọlánú àwẹ̀ tá wà, mo dẹ̀ ro tọ́lọ́wọ́n ọba, mo dẹ̀ tún pọ́n ba Gani Adams lé. Bàbá, lórí gbólóhùn tẹ́ sọ yẹn, tí bá mú yín sọ́wọ́, ẹ ní ṣe fídíò mi mọ́ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Fúnra mi ni màá tún sọ fún yín pé tẹ́ bá tún tó bẹ́ẹ̀, kẹ́ tún bọ́ta, kẹ́ wá ṣe fídíò mi fòlóyè Sunday Igboho. Gbogbo ẹnu ni mo fi sọ ní nǹkan tó ti wà lọ́wọ́ mi. So ẹ má jẹ́ kí àṣà sí àwọn Fúlàní ràn wá o. Tóyìn Adégbìtẹ́ lórúkọ tèmi o, olóòtú Bó Ṣe Ń Lọ live show, original ọmọ Mushin, kò sọmọ náà. Ẹ ti máa gbọ́ number one gbogbo Mushin káfàtà. Alhaji Abass Akande Obesere, paramount king of music, Àgbàkẹ́ Abọ́bagún of Yorùbá land, ẹ kú oríire àná. Ẹ̀yin tèmi, abẹ́rẹ́ pé tèmi tọpẹ́. Èmi Olúwatóyìn Adégbìtẹ́, mo sọ̀rọ̀ gba mọ́tò ní last 2 weeks, kò tí ì pọ̀ṣù kan. Paramount king of music, Àwọn náà tún kọrin gba mọ́tò. Kò ní pẹ́, kò ní jìnnà, ire ńlá máa tẹ olóyè Sunday Igboho lọ́wọ́, inshallah o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, kílẹ̀ tí ì rí. Ọlọ́run ọba ló ń jẹ́wọ́ ààrẹ o, kò dẹ̀ ní tọ́ síbẹ̀, inshallah o. Àwa làwọn Tàkàndé àlòyìn lòun o. Lágbára Ọlọ́run, kò ní forí sọgi, kò ní forí sọ̀pẹ̀, inshallah o, àmín. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti kàn sí iléeṣẹ́ Làfúnkẹ́ Africana, òyìnbó alágbo awogba àrùn. Fún àǹfààní ìwọ tó bá kó toilet disease, pé Làfúnkẹ́ Africana, wọ́n ń tàgbo ẹ̀, wọ́n tún ń tàgbo àtọ̀sí. Ìwọ obìnrin tí nǹkan oṣù ẹ bá ń ṣe ségesège, kàn sí iléeṣẹ́ Làfúnkẹ́ Africana. Kò tán síbẹ̀ o. Ìwọ ọkùnrin tó bá ní àìsàn ìbálòpọ̀, tó ti kó àìsàn ìbálòpọ̀ tó dẹ̀ ń dẹ̀ ẹ́ láàmú lágọ̀ọ́ ara ẹ̀, ìwọ ṣáà kàn sí wọn níléeṣẹ́ Làfúnkẹ́ Africana. Pè wọ́n sórí nọ́mbà yìí: +1 281 886 2468. US ló wà ní Texas. Wọ́n ní distributor ní London, Canada, Dubai àti Nigeria. Tested and trusted.